Rooting out bitterness.
Ká máa wú ìkorò jáde.
Hebrews 12:15.
Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 15.
Bitterness is something you can't see on the surface.
Ìkorò ohun tẹ́ ò lè fojú rí tẹ́ ò lè fojú rí rárá.
He likened it with the roots.
Ó fi wé gbòǹgbò.
He said, "Don't allow the root of bitterness to form in you."
Má jẹ́ kí gbòǹgbò ìkorò eléyìí kó kóra jọpọ̀ nínú rẹ̀.
Because if it forms in you, you will lose the grace of God.
Níwọ̀n ìgbà tó bá ti fara nínú rẹ̀, Ìwọ pàdánù oore ọ̀fẹ́ Ọlọ́run.
And several people have done it.
Ọ̀pọ̀ ni wọ́n ti ṣe léyìí.
They have allowed it, and their destiny have been defiled.
Wọ́n ti gbà á láàyè. Bẹ́ẹ̀ ni àyànmọ́ wọn a ti mú ìdìbàjẹ́ bá.
Symptoms of bitterness. Whenever you come across an individual
Bó o bá bẹ́nìkan pàdé
that is hypersensitive,
èyí tó jẹ́ pé gbogbo ohun ló nímọ̀ lára rẹ̀.
Hypersensitive, there is bitterness in it.
Gbogbo ohun láyìíká ló nímọ̀ lára rẹ̀.
Whenever you see an individual that hold grudges easily,
Bó o bá rẹ́ni tí mú ìkùnsínú, ó jẹ́ ẹni tó ní ìkorò.
it's a bitter person. Now, my advice is never allow men
Ìmọ̀ràn mi wá ni pé má gba ènìyàn láàyè kán yí ọ padà sóhun tó ò fẹ́.
to change you to what you are not. Never allow your past
Má gba àná rẹ láàyè
to affect your future. You can't be bitter and be better.
O ò lè ní ìkorò kó o tún gbé ní ìgbé ayé tó dára.
Lift up your two hands. Say, "I delete bitterness out of my life today."
Gbọ́wọ́ rẹ méjì sí ọ̀run. Ìkorò.
Go ahead and pray that prayer.